Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
هذا أو بشر أنت حقا لا أرى مثلك خلقا سيدي فالدار تبقى من سماء لسماء ما تزال الدار ترقى. كهذا أو بشر أنت حقا لا أرى مثلك خلقا سيدي فالدار تبقى من سماء لسماء ما تزال الدار ترقى. سماء ما تزال الدار ترقى.
Ǹjẹ́ tó bá mú mi láago 7 alẹ́ fúnra ara rẹ ló kó àgbákò bára rẹ ò ní rọrùn sùn.
Ọ̀ní oṣù mọ́ oorun tó ti fẹ́ sùn náà ní kankan ṣe fún ẹ̀tì rẹ.
Ǹjẹ́ oorun tó bá sùn yíwùn náà ní kankan tó bá ti fún ara rẹ?
Oorun létà wà, omi létà wà lálẹ́ kò sàǹfààní fara, omi tó sàǹfààní fara ni kó o jí lérí bẹ́ẹ̀dì rẹ kùtù láàárọ̀ láago 5. Ọba ẹ̀ lè mu Ragolis water ike kan tán, ó wúlò fún ọ nítorí gbogbo tí ń bẹ lára ti kú. Ọ̀fẹ́ jí tó o bá ti da omi yẹn sí, pàápàá jùlọ warm water tó fún ní táìmù díẹ̀, gbogbo rẹ̀ ọmọ wa náà a máa jí lára rẹ̀, ọmọ atọ́ tó bá tọ́ lálàáfíà láì bàbá wa jọ̀hún yẹn, àwọn nílà ká ìjà wa lọ. Ó lè rí láàárọ̀ kó gbámọ́lá síwájú, ògì ni ó mu, yóò wá fàgùn mu sí i.
Ǹjẹ́ àwọn àbáwájọ́ òun àwọn òní kábà síwájú àbí fùfú ògì ni wọ́n mú, ó tún wá fi àgúnmu sí i, àmọ́ ní ìsìn ẹ̀bà ni àti fùfú.
Sẹ̀mú ó ní sẹ̀mú.
Ẹlòmíì àfi sẹ̀mú létí ẹ̀ bẹ́ẹ̀ ni yẹn, ẹlòmíì kúndùn yẹn.
Àwọn ògì ni ó gbé síwájú. Àwọn làákàyè wọn dàgbà, wọ́n lè má kàwé, àmọ́ àwọn ti làákàyè wọn dàgbà dépò pé ìtọ́jú ara wọn wọ́n ṣe é ju àwa lọ. Nítorí làákàyè wọn dàgbà, wọ́n á gbé ògì, wọ́n á gbé síwájú. Òyìnbó náà tí ó bá mu tíì ní ó mu láàárọ̀.
Ǹjẹ́ àbá wa tí wọ́n fi ògì síwájú níjọ́wọ̀n àná pẹ̀lú àgúnmu, wọ́n tún wá rìn láti rú bí ìsí Agége.
Yọ bọ́bá sì fẹ́ mú, bóyìnbó bá fẹ́ bọ́bá ní breakfast yẹ tí ó bá mú, yóò mu tíì. Wọ́n wà ní pé tíì rẹ̀ tí ó mu yẹn, ó lè má mu ju slice búrẹ́dì ẹ̀yọ̀ kan lọ. Ìwọ fẹ́ parí búrẹ́dì àyègè gbọ̀nràn mú ni.
Ǹjẹ́ wọn náà ti sìn tí wọ́n wá tóyìn bá bá mu tiẹ̀, ìdajì búrẹ́dì ní ọ̀jẹ̀ àti kọ́ọ̀bù kékeré báyìí ní òfin mu tíì, àmọ́ wọn ní ìsìn búrẹ́dì ńlá ńlá lẹ́wọ̀n ni wọ́n jẹ.
Tó ọ sì rí òyìnbó ní tó bá mú òyìnbó tó bá fẹ́ jẹ fruit, á wá mú irú pineapple nísìn, àbí kó mú bàtí watermelon nìyẹn, àbí yóò mú kéékèèké méjì mẹ́ta mẹ́ta sínú àwo kékeré. Ìwọ ní ìtọ́ bá kì í watermelon ìlàjì rẹ̀ ní òun wọ́n bá àwọn bẹ sínú tray, yóò sì parí ẹ̀. Kò mọ̀ pé ṣúgà lòun kónú. Àwọn àgbàlagbà jọ̀hún yẹn, àwọn fọ́sáìtì wọn làákàyè wọn dàgbà. Ó rí pé ìjọ òun gbàtà wà kéèké, báwọn àgbàlagbà bá tún fẹ́ jẹ àmàlà, àmàlà wọn bá wọn àtẹ lórí wọn wàá fòrí síbẹ̀, òrí ó tún wá yọ sínú àmàlà wọn, wọ́n máa fi kó ọbẹ̀.
Àbí tú.
Ìyẹn ní ń fún wọn ní kí wọ́n lè digest nírọ̀rùn pé tó bá lọ tẹ́lẹ̀tì kò ní máa gbin. Tó bá ti mọ tó dé tọ́lẹ̀tì tí ń gbin, ẹ náà sí ojú ìdíwọ̀n ọ̀yà jẹ̀dídẹ́nu. Tó o bá sì wá sọ́ra ń pa rẹ̀, ó ń fọ pẹ́sàn ṣeré nù. Gbogbo kíní yìí nínú ìlànà ìmọ̀, ìlànà ẹ̀sìn, ibi mo ti lọ bẹ̀ ni yí pé rìádà taranu, rìádà tẹ̀mí wá wà. Táwọn yẹn bá fẹ́, wọ́n fẹ́ tírèènì ẹ̀mí pé wọ́n fẹ́ fún ẹ̀mí lágbára kó máa gba mẹ́sẹ̀gì, wọ́n máa fi ààwẹ̀ tírèènì rẹ̀ pé wọn ò ní jóúnjẹ ọ̀pọ̀ kó lè lift, kó má jòkó, kó lè níbi lọ. Wọ́n á fi àsìkáà ìdárúkọ Ọlọ́run ọba tírèènì rẹ̀. Wọ́n á fi ìlàlàáfíà ọkàn kó má kó kínníkínní ọmọlàkejì tó kàn.
Wọ́n á fi tírèèni rẹ̀, wọ́n á fi àìsùn tírèèni rẹ̀. Tó bá pẹ́ nú ẹ̀, inú àwẹ̀ yẹn tó pẹ́ nú ẹ̀, inú àìsùn tí ń ṣàdúrà tó pẹ́ ń bẹ́ẹ̀, tó pẹ́ nu kọ̀ máa jẹun làwọn kan fi tira lọ sí pé àwọn ò ní jẹran, àbáwọn tí ẹ̀ ní jẹ gbogbo nǹkan ẹlẹ́mìí. Tẹ́mi ò bá dàgbà, yóò máa lift kó nínú ara, á dẹ̀ máa lọ gba mẹ́sẹ̀gì gbẹ̀tù mẹ́sẹ̀gì ẹ̀ lílọ rẹ̀ kò lè kọjá jáwù táwa yìí. Kò lágbára kọ́ wá lóun fẹ́ gba mẹ́sẹ̀gì ẹ̀mí wọn wá dàgbà, yóò wá dàgbà débi màláìka dàgbà dé, kò lè dàgbà débẹ̀. Ló jẹ́ pé àwọn míì wàm ìdàndán ló pọ̀ nù ọpọlọ wọn, yóò mọ̀ wá gbé ìdàndán wọn fáwọn èèyàn kí wọ́n gbà lọ́wọ́ òun bí ọ̀rọ̀ bàbàrà sọ̀rọ̀ bàbàrà ránù ni ọpọlọ rẹ lè yí nǹkan sọpọlọ tọlọ́hun. Òun ni pé àwọn prọfẹ̀tì, àwọn ànábì Ọlọ́run ni wọ́n ní wáyé, torí màláìka wa ń bá wọn lẹ́kún nùbúwà títì, lẹ́kún prọfẹ̀tì títì, àfọ́ ẹ̀sìn ni ó kù, àfọ́ àjọ ni ó kù, àdàgbàjọ ni ó kù, ìmáàmù ni ó kù. Géèmù yẹn àwọn ni wọ́n ní fi ń já sí pé alisan.
التحدث بالغيب غير جائز للإنسان.
Mo ti sọ̀rọ̀, mo ti kọjá ń bẹ̀ mọ́ làwọn.
ونرى هذا بدلائل آتية. الإنسان ينام ولا يعلم ما يحدث أثناء نومه.
Nítorí wọn pé géèmù yẹn ọ̀rọ̀ ọ̀run Ọlọ́run ló ní ọ̀nà ẹ̀ sì jìn, èèyàn ni wọ́n, ìwọ ń sùn.
ولا يعلم ما يحدث أثناء نومه.
Ìwọ tó wá ní ọmọ géèbù ń bò sùn, ń bò lọmọ tó wà. Ìwọ tó ọmọ géèbù tí géèbù kílíà sí, ó yẹ kó o lè sọ bí ọ wà ńgbà tó sùn. Ọmọ bí tó wà ń bò sùn má, ọmọ tí ń ṣẹlẹ̀ ńgbà tó sùn má.
Allah.
Lọ́jọ́ pé tó ń kálukú bá ti fi lè sùn, ẹ ti wà lọ́wọ́ Ọlọ́run.
Allah.
Ẹ̀dá tó bá ti sùn, Allahu
يتوفى الأنفس حين موتها
ẹ̀yìn àmọ́tìyà. Ọlọ́run ní ẹ̀mí kọ̀ọ̀kan tó bá ti di pé ó sùn, ó ti kú, mo ti pa, mo ti ẹ̀mí yẹn ti wà lọ́wọ́ mi.
والتي لم تمت في منامها
Ọwọ́ apínsà ní méjì, èyí tó fi ó jí padà àti èyí tí ò fi ó jí padà.
ويمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى.
Méjèèjì tó pín sí náà nù, èyí tí ń bá fi ọ́ padà mọ́, ó ti kú.
يمسك التي قضى عليها الموت.
Ló jẹ́ pé àwọn kan nǹkan kan lára àṣírí ni ló fi ra wọlé àwọn èyí sábà ṣe tí ìbá pẹ́ náà bá fọkàn tán, Ọlọ́run ní sùn lójú èèyàn, wọn ò sì ní jẹun lójú èèyàn. Tó bá fẹ́ jẹun, ń bọ̀ ní òwì àbí kò ní mo yọ̀dá yín ná, torí oorun àṣírí ni. Ó lè sùn ọmọ bí ọwà ẹlòmíì ó sùn ẹ̀ kìí ṣẹ̀bi ẹ̀ náà,
Allah.
ó ti lọ. Omi lè sùn yọ sọnù nù, omi lè sùn kọ́ máa datọ́ lẹ́nu. Dèdè ẹ̀ náà ni máa ń ṣẹlẹ̀ tẹ́mi bá bọ́, ló fi jẹ́ pé tẹ́mi bá bọ́ ẹkún orí burúkú yẹn kí kọ́kọ́ kàn. Ee, ẹgbà mi ò, ìyá ti kú, ìyá kú ni àbíkọ́ bàṣírí ìyá. Wọ́n máa wọlé kìtìkìtìkìtìkìtì yá, wọ́n rí ikú ọmọ bó ṣe dákẹ́ ni omi ìkú tó pé ọmọ ẹ ti bọ́ sódì.
Allah.
Ìwọ lọ́sẹ̀ débẹ̀ ló wà á,
Ṣe.
ọ wà gbé síbi bó ṣe yẹ kó yẹ. Omi ìkú ọ̀nàjú kalẹ̀ ni ọ̀fọ̀ pa ojú rẹ̀ dé, ọkọ̀ ẹ̀ mara ó tún ṣe, tọ́ba tún ṣe tán ló tọ̀tọ̀ fáwọn tọ́ba kàn. Ó ní fìyà ẹsẹ̀ sí kó fi bàbá rẹ̀ ṣẹ̀ sí, àbí kò fẹ́ ní ọkọ̀ bàṣírí ẹ̀ ná, oorun ló sì sùn débẹ̀ ní orí fi padà mọ́.
Allah.
يمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى.
Èyí abá ránṣẹ́ sí wọn pé ntò ló ń bẹ̀ ti tó má jí mọ́, kọ́dà alẹ́ àlùmọ́ta ikú dénú kò ní jí mọ́.
ويرسل الأخرى إلى أجل مسمى.
Ajáde yóò síl
الأخرى.
ọ rí pé ìránṣẹ́ náà ló pé méjèèjì, èyí tá àti ìfẹ́ ọ wá aránṣẹ́ sí ni lọ́tà ń pẹ́pẹ́.
Sátẹ́gùn sí la yóò máa jíbọ̀ díẹ̀díẹ̀ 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 díẹ̀díẹ̀. Ilẹ̀ ajali musamma. Ọlọ́run ní kéde pé wọn náà pẹ̀ ń bẹ̀ o, kéde pé máa jí ọ́n torí kọ̀ọ̀kan máa sáyé lọ. Ilẹ̀ ajali musamma dìgbà títí ẹ̀ lè ṣẹlẹ̀ ni o, títí ẹ̀ ló fi tó.
إن في ذلك لآيات
Yẹ́tàbà karùn Ọlọ́run ní nàbí sáàlìkà níbi eléyìí tá a sọ yìí.
لآيات لقوم يتفكرون.
Àmì ní jẹ́ fáwọn àjọ bóyá àwọn òrò ni ìtí mo fẹ́ ló ń bẹ̀ ni pé ìwọ tó ní géèbù wà lọ́wọ́ rẹ, o ní màá kọ̀kọ̀, ó ń sùn. Àwọn kan wà bẹ̀rẹ̀ wá sùn. Àwọn àlà màláìka
إن الملائكة لا يجدون جميع الشهوات حتى النوم.
màláìka àwọn èé sùn. Lẹ́yìn àìsùn màláìka ni àwọn ò tún wá máa dùn. Àwa ìwọ tó ní géèbù, ọmọ géèbù, ìwọ ń sùn ó de ní. Ọ̀ ń gbádùn obìn, ọ̀ ń gbádùn oúnjẹ, ọ̀ ń gbádùn aṣọ, ọ̀ ń gbádùn omi ìkẹ́ Ọlọ́run, ọ̀ ń gbádùn mọ́tò, ọ̀ ń gbádùn ilé. Màláìkà yìí sùn, àwọn ò níyàwó.
لا يجدون جميع الشهوات حتى النوم.
Èèyàn pé kò sí lọ́dọ̀ wọn ni àwọn àtànà gbogbo òun adùn kò sí lọ́dọ̀ wọn títí kan òrùn adùn kan lórun náà. Torí ló jẹ́ pé ẹni tí ó bá ti sùn eré rẹ̀ ń lọ bí tó fẹ́ yí nu. Èèyàn gbọ́dọ̀ má sùn, téèyàn bá ti rọrùn sùn mọ́ pírọ́blẹ́mù ti wà. So àwọn tí wọ́n wá sùn yìí tí wọ́n yé gbádùn kankan, àwọn alálẹ̀ sọ pé wọ́n súnmọ́ Ọlọ́run ni ọtọ́ sí ká ní pé wọ́n rí gébù. Máa wá gbọ́ gbọ́dọ̀ tí wọ́n sọ fọlọ́run Suratul Baqara.
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض.
إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا
إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم.
فلما أنبأهم بأسمائهم
قال لم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون.
أعلم ما تبدون وما كنتم تكتمون.
Àwọn tọ́lẹ̀tọ̀ sí kí wọ́n rí gébù, tí wọ́n rí kọ̀kọ̀, kí wọ́n sì máa sọ. Àwọn làwọn màláíkà tó ráwọn èsùn adùn kankan wọ́n gbọ́, àwa ń sùn, gbogbo adùn là ń gbọ́. Àwọn lọ̀rọ̀ wá ṣẹlẹ̀ láàrin àwọn àti ànábì Ádámà.
عليه السلام.
Nígbà tọ́lọ̀ ń fẹ́ dá Ádámà,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة.
tọ́lọ̀ ń wá sọ fún wọn ẹgbẹ́ ẹ̀yin màláíkà yìí tó ìdíjà irúfẹ́ àdìrẹ àlífàtà, mo fẹ́ dá àrólé lórí lè ní ọlọ́wọ́ ọba.
قالوا أتجعل فيها من يفسد فيها.
Tó a lè sọ pé ó gbé wọn yà ó tún dẹ́ lómi. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ ṣèbàjẹ́ náà lápè.
أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء.
Àwọn ọ̀gá ọ̀gbìn yẹn bá dé ilẹ̀, wọn ò ní nǹkan kan tí wọ́n mọ̀ sí, wọ́n kàn máa tẹ̀jẹ̀ ara wọn lẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa para wọn bẹ́ẹ̀. Kí ló ń fẹ́ fi yíwùn ṣe?
ونحن نسبح بحمدك ونقدس لك.
Àwọn oníṣẹ́ kankan táwa ń ṣe lọ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run nùsẹ̀ bìhúkà wà nùkọ̀ dìsùlákà àfọ̀mọ́ rẹ̀ là ń ṣe tọ̀sán tòru, à ń fọ ọmọ ni à ń ìwọ Ọlọ́run ọba ni àní nǹkan kan tá à ń ṣe.
قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run padà síbi géèmù tó ju àwọn náà lọ. Ebe ìní àlámọ́látàlà múná èmi ọmọ èmi Ọlọ́run nìkan mọ́ ọmọ tẹ́nìkan ọmọ.
وعلم آدم الأسماء كلها.
Èrò tí wọ́n ń jọ́ náà ni pé àwọn ti rọ́ Ọlọ́run tán. Àwọn ará wa pẹ̀lú ẹ̀ àti rí ìbú àti róòró gbogbo tí ń bẹ́ sọ̀rọ̀ àdìsí Ọlọ́run tàlàbà náà ni kí ló tún ní táà ní táà mọ̀ Ọlọ́run ló kún tẹ̀ mọ̀. Nínú tí ń bẹ nínú géèbù tójú wọn ò tó Ọlọ́run wá fi hàn Ádámà wà láàmà.
وعلم آدم الأسماء كلها.
Ọwọ́ kó àwọn àyìnbá kan fún Ádámà tí wọn ò rí wẹ̀rí tí ò yé wọn sí.
ثم عرضه على الملائكة
Ìgbà náà kò fún tán ọ̀dà ariwo Ádámà lọ bá màláíkà.
فقال أنبئوني بأسماء هؤلاء
Ádámà tó bá rí bẹ́ẹ̀, Ádámà ní ó ní ẹ fún mi ní làbárì, ẹ fún mi ní ìrò ẹ sọ kan táwọn nǹkan wọ̀nyí ń jẹ́ ó kọ rẹ̀ mọ́ fẹ́ mà ẹ́.
إن كنتم صادقين.
Tó bá pé òótọ́ lẹ sọ yìí pé kò ti ń tẹ́ mà.
قالوا سبحانك
Wọ́n sọ̀kalẹ̀ ni.
لا علم لنا إلا ما علمتنا.
Wọ́n sọ̀kalẹ̀ ni bí a ṣe jẹ́ màláìkà tó tí wọ́n ṣe mímọ́ tó táwọn èé sùn tí wọ́n èé gbádùn kankan, wọ́n pàpà sọ̀kalẹ̀ fọ́rọ́ọ̀mù ọba ni pé ọ̀rọ̀ géèmù yìí sẹ́ àtúbọ̀ fà á. Lá
سبحانك لا علم لنا إلا ما علمتنا.
kò sí mà kankan fún wa, èyí tó ọba fi mọ̀ wá náà ni mímọ̀ rí Ọlọ́run.
إنك أنت العليم الحكيم.
Ìwọ náà ọba alimu akimu, ọba tí ma gìdògìdò mímọ̀ àwọn ọlọ́mọ tí ń jẹ́ ìmọ̀ gángan, ìmọ̀ gángan Ọlọ́run lọ́mọ.
الحكيم.
Ìwọ lọmọ ẹjọ́ dá lọmọ pàápàá ọ̀rọ̀ kò sẹ́ni tó mọ̀ á.
قال يا آدم
Ọlọ́run ní tó bá rí bẹ́ẹ̀ wọ Adam.
أنبئهم بأسمائهم.
Yàtọ̀ àwọn alátòní lọ máa wá fún wọn nírò, máa fún wọn nírò ń pa ohun tó kọ̀ọ̀kọ̀ kan jẹ́ máa sọ fún wa.
فلما أنبأهم بأسمائهم
Ìgbà tó wá fún wọn nírò ohun tó kọ̀ọ̀kọ̀ kan jẹ́ tádámà fún wọn tán, eléyìí lèyí ń jẹ́, báyìí lèyí ń jẹ́, báyìí lèyí ń jẹ́, gbogbo wọn pátá.
قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض.
Ọlọ́run ní sọ fún yín ni. Ọlọ́run wa take over, ó take over yányán, ó gbàjọba rẹ̀ padà pé gébù kò sí ohun tọ̀hún.
إني ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض.
Ẹ sọ fún yín tẹ́lẹ̀ sí ìtìwí fún yín pé ipa gébù yìí èmi Ọlọ́run ọba ni mo ní gébù, kò sẹ́ ẹnìkan ò gbọ́dọ̀ bọ́lọ́run ọba dá sí i, ẹnìkan ò gbọ́dọ̀ bọ́lọ́run ọba fẹsẹ̀ wọn sẹ́ ń bẹ̀.
غيب السماوات والأرض
Ọlọ́run ní gébù ìkàtọ́ pamọ́nù sánmà tilẹ̀ mí ni.
وأعلم ما تبدون وما
كنتم تكتمون.
Èyí tó hàn nọ̀rọ̀ àti èyí tó pamọ́, èmi Ọlọ́run ọba ní gébù ní gbogbo rẹ̀, èmi Ọlọ́run ọba ni mo ní. Ìfi ń já sí pé àwọn màláíkà tí wọ́n súnmọ́ Ọlọ́run jù àwa lọ, táwọn èyí sùn àwa ń sùn, àwọn èyí jẹun àwa ń jẹun, àwọn èyí gbádùn kankan àwa ládùn tá à ń gbá ni wọ́n sọ̀kalẹ̀ yìí kí wàá tẹ̀dá.
Ǹjẹ́ àwọn màlẹ́kọ̀ Ọlọ́run bá tí wọ́n súnmọ́ Ọlọ́run bá ju àwa lọ, wọ́n èé sùn, wọ́n èé jẹ, wọ́n èé gbádùn kankan, àwọn ni wọ́n sọ̀kalẹ̀ fún Ọlọ́run ọba yìí.
Ló fi já sí pé nínú ẹ̀kọ́ tọ́lọ̀ ń kọ́ wa látara ní Muhammad.
الله عليه وسلم.
Bí ọ̀rọ̀ bá ti lè kó tó, Àbí bó ṣe lè kó ní o ní ìdájú lórí ọ̀rọ̀ tó bọ́ọ̀bá wíṣẹ́ dá padà sọ́dọ̀ Ọlọ́run.
إنه قد أدب الله نبيه أن يتوقف عن بعض الأمور.
Ọlọ́run padà sọ́dọ̀ ànábì, ó padà sọ́dọ̀ ànábì Muhammad. Níbẹ̀ tó bá bọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ kan.
أدب الله نبيه.
Ó tẹ̀lé ọkọ̀ ànábì lẹ́kọ̀ọ́ torí wa pé bí ọ̀rọ̀ bá ti débi ọ̀rọ̀ kan jọ̀wọ́ rẹ̀ lẹ̀ fún mi. Wọ́n ní wọ́n á bí ànábì léèrè ọ̀rọ̀.
الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam. Wọ́n lé ànábì bá ní ẹ padà wá lọ́la. Àwọn àfáà ní ẹ padà wá lọ́la tó wí hùn. Oṣù méjì kò rí wáyé. Jìbìrìlù ọ̀wá. Kí ló dé? Tójú ilẹ̀ wá rí báyìí. Ní fi já sí pé ẹ̀kọ́ kan bẹ̀ òun ni pé gbogbo ọjọ́ tí ara bá ní ọ́ àbọ̀rọ̀ síbi pọ́ dàrú wọ́n tì í mọ̀yàn mọ́.
Ǹjẹ́ ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ́ẹ̀ hun òun náà ní pé òpó tó di ara bá ní ẹ̀ àbí kankan rí orí bá kan lọ́dọ̀ rẹ̀ mọ́ tì mọ́ ẹ̀ mọ́.
Kọ́kọ́ wá sọ́dọ̀ ara rẹ̀ ná.
Kọ́kọ́ wọ sí ọ̀dọ̀ ara rẹ̀ náà.
Ṣé èpè mo kọsẹ̀ pẹ̀lú Ọlọ́run báyìí?
Ṣé kìí ṣe kó máa kọsẹ̀ pẹ̀lú Ọlọ́run?
Wọ́n ní àwọn àgbàlagbà bàbá wa, àwọn wálìdù wa gangan ni wọ́n ní bàbá arúgbó pàkátà.
الله تعالى عنه.
الله تعالى عنه.
Tí inú ilé bá rí bákan, tara ìnira bá wà fún wọn, kò sí nǹkan kan tó tún wá ran àwọn mùrídìí wọn kà kún complain. Àfọwọ́ àgbẹ̀ àsìkárù kárí pé astaghfirullah alazim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi tawbata abda zalima la yamliku li nafsihi darran wala naf'a wala mauta wala hayata wala nusura. Àfọwọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe masalasi inú sáwí, gbogbo nǹkan bá yàtọ̀.
Allah.
Torí ẹ̀ṣẹ̀ mú kọ́lọ̀ wọn fa irun orí yẹn so.
Ǹjẹ́ ẹsẹ̀ ń gbà mí àmúkẹ́ Ọlọ́run bá kọ́ fa irun orí èèyàn so.
Àbí kí ẹ̀dá ó kó ṣe mistake kọ́ mọ́mọ́ ànábì ọ̀sẹ̀.
Allahu alaihi wasallam.
Àmọ́ gbàtọ́ ẹ̀kọ́ náà tọ́lọ́hún gbà fi bá a lònú kí wọ́n tiẹ̀ tó wá bá omi kí wọ́n tó dé ní òtí sọ mí fún un pé wọ́n ń bọ̀ o.
يسألونك عن المحيض.
Pé ìyẹ́sẹ̀ àdúnàkà ní ìmọ̀ yìí di wọ́n ń bọ̀ wá béèrè nǹkan oṣù lọ́wọ́ rẹ báyìí ni kò wí o. Yẹ̀sẹ̀ àdúnàkà ní ro wọ́n ń bọ̀ wá béèrè ọ̀rọ̀ ẹ̀mí lọ́dọ̀ rẹ o, èsì tó fún wọn ní o. Ìṣesí tó ń pẹ̀lú ọba rẹ jọ ṣe ń lò nìyẹn o. Ìṣesí téèyàn pẹ̀lú Ọlọ́run bá sì jọ ṣe ń lò má jọ fọkàn ẹ balẹ̀ o.
Ìṣesí tọ́jọ́ sí pé pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ tó ń bá ń lò mẹ́jọ fi ọlọ́kàn balẹ̀.
Tó bá fi ọlọ́kàn balẹ̀ jù yóò change ọwọ́.
Tó bá fi ọlọ́kàn balẹ̀ jù yóò ṣe ń jẹ ọwọ́ rẹ̀.
Nítorí ìchange ọwọ́ òun kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ fi ṣe pé à sáàjọ máa wá pín ọ́fíìsì lónìí.
Ǹjẹ́ kó wá ṣe ń jẹ ọwọ́ hun yóò wá sọ pé sájọmọ wá pín ọ́fíìsì lónìí.
Àníjọ pọ́ ọ́fíìsì ló.
Àlejò pín ọ́fíìsì lò.
Ẹ máa ṣe Ọlọ́run lé ọ lérí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìmọ̀ di Ọlọ́run balẹ̀ olórí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kọ́ pé òun náà wàá dààmú pé Ọlọ́run tí mo ṣe ọ ní yóò lọ ọ̀sẹ̀ mi. Ọmọ kan kó àfẹ́ kọ́kọ́ tó rí dàkejì mi náà ni.
Òun náà wàá dààmú pé bóyá mo ṣe Ọlọ́run balẹ̀ Ọlọ́run ní ọ̀sẹ̀ míì mọ́kànfẹ́ kó onídàkejì rẹ̀ ni.
Kì í ṣe gbogbo ẹni ara nígbà mi náà lọ́sẹ̀ ẹ̀mí ọ̀sẹ̀. Àmọ́ bọ̀ wọ́n fẹ́ fi sọ̀rọ̀ ó sì fẹ́ kọ́ ọgbọ́n tóun sọ yé. Ànábì wa ní ẹ padà wá lọ́la.
Allahu alaihi wasallam.
Ọ̀rọ̀ ni kí wọ́n padà wá lọ́la. Ọ̀dà ìwọ ló ní gébù. Ibẹ̀ lọ́ọ́ máa jọ máa wúra wa. Nígbà lọ́la mọ́ wọ́n bá dé, ó dé sí èdè.
Allah.
Wọ́n wá wà bẹ́ẹ̀ gbunduku fóṣù méjì. Nígbà tí sí ọwọ́ adé, Ọlọ́run á padà sọ́dọ̀ rẹ̀ pé.
ولا تقولن لشيء
إني فاعل ذلك غدا إلا أن يشاء الله.
Sáńdéwì.
واذكر ربك إذا نسيت.
وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا.
Àtàwọn náà sọ fún wọn.
ولا تقولن لشيء إني فاعل ذلك غدا.
Látẹ̀kú lán lán lólò lán.
ولا تقولن لشيء
Ọlọ́run ní láyé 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 ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́dọ̀ máa sọ máa pé ń ṣe nǹkan báyìí lọ́la. Ìwọ lọ́lọ́lá.
Allah.
Ọ̀la tó wò lọ́kẹ̀kẹ́ òun ò lè má dé bẹ́ẹ̀.
إني
Wákàtí kan tó wò wájú rẹ̀ ò lè má dé bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run láàyè Ọlọ́run ló ní gébù ni.
Ǹjẹ́ ọ̀lẹ́ wọn Ọlọ́run bá ló ní ìgébù ní ìkọ̀kọ̀ ní?
Ntí ó ṣẹlẹ̀ ní ìṣẹ́jú kan sí gébù ni.
Ǹjẹ́ ohun tí ó ṣẹlẹ̀ ní tẹ́jú kan sí sísìn gébù ní?
Kọ̀kọ̀ ni. Wákàtí kan sí kọ̀kọ̀ ni. Alẹ́ sàárọ̀ kọ̀kọ̀ ni. Ọlọ́run nìkan ló máa tó lè ṣẹlẹ̀.
ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله.
Ìdí akẹ́dọ̀ ní pílánì kò sábúrú nu kéèyàn ní pílánì kalẹ̀ pé ókè bọ́lọ̀ bá ní ají lọ́la mo rò pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, tọ́lọ̀ bá sọ adóṣù tí ń bọ̀ o lè ní pílánì. Àmọ́ kì í sọ pé kó sọ pé pílánì rẹ tó ní wọn ó sì Ọlọ́run ló wá sọ di ṣíṣe fún ọ.
الله.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ pé ṣe nǹkan báyìí lọ́la tó bá dọ̀la dáríkàgàdà
إني فاعل ذلك غدا إلا أن يشاء الله.
àfi kẹ́ ẹ fi kún yín pé ilá ẹ̀ṣẹ́ Allah ọ̀bì ìsìnìlá pé àfi tọ́lọ̀ ń bá fẹ́, àfi kẹ́ ẹ fi kún bẹ́ẹ̀ pé ilá ayẹ̀ṣẹ́ Allah pé a ṣe nǹkan báyìí lọ́la bọ́lọ́hún bá fẹ́, pé wọ́n sọ fún wọn ni pé wọ́n padà wá lọ́la, wọ́n sọ pé mi Ọlọ́run bá fẹ́ sí wọ́n lórí gébù nítorí wọ́n wá bí ọ̀hún tó ní wọ́n wá gbé sí lọ́la tí ọ̀ ń darí.
حفظكم الله. الله.
Ìjẹ́ ìkọ̀kọ̀ ohun tó ń darí ní ìṣẹ́bẹ́mi Ọlọ́run bá ní mo ní.
الإسلام دين الوسطية. الإسلام دين الوسطية.
Kọ́ ní tí ń lè ha fún kò sí tọ́lọ́hún ò lè ṣe, kò sí kọ́ yóò ṣe yóò sojú fúrú ni.
Allah.
Àmọ́ kí sípà nẹ́bí náà lẹ́bi wọn ò gbọ́dọ̀ tún wọn má rí nǹkan kan gbọ́ lọ. Wàhálà pọ̀ lọ́rùn àtiwájú, wàláì bíláì wàhálà pọ̀ lọ́rùn àtiwájú fa ní wàhálà gidi tó pé òun gan fúnra ara rẹ̀ yóò máa wá bó ti fẹ́ yanjú ara rẹ̀ kò ní rí ta ni òwú láyé kó sinmi. Ṣebí tí kádà ara rẹ̀ bá sì da mọ́nà ní ọmọ ṣe lọ. Kò sẹ́ni tí ó wù. Èèyàn máa rí ẹ̀kọ́ náà rọ̀ nígbà ọ̀rẹ́ bàbá wa Mudiru Markaz
حفظه الله ورعاه.
tọkọ rẹ̀ wọ́n gbára tọ́wọ́n kó àyò nílà káyì ẹnìkan bá bá mi ẹ ṣé wù ẹ máa sọ àwọn Mudiru náà wọ́n máa sinmi, Ọlọ́run fún wọn láàfíà, bá ti fún wọn láàfíà wọn máa ṣe díẹ̀ díẹ̀. Sọ pé òun sọ̀rọ̀ sí mi náà Mudiru nìkan kọ́ ń bá òun lè nìyí náà wí. Mo ní Mudiru ni ọ̀fẹ́ sinmi ni àbí ntọ́ dáyé bá ntọ́ dáyé bá lè òfin lára balẹ̀ kó sinmi kò lè sinmi, àyèwò ti tóbi, gbogbo táyé bá sì gbé wá náà ní ọmọ alárí mọ́.
Allah.
Níbo ló jẹ́ sinmi? Àwọn àyè kan bẹ tó wá pé kó ní kó sinmi òun wọ́n ń tọrọ àpadà sí ibú fún ni ẹ̀ máa bá tọrọ àlàáfíà ni.
Ǹjẹ́ àwọn àyè kan ń bẹ bẹ́ẹ̀ bá ti wà ń bẹ́ẹ̀ kọ́ sọ pé kó sinmi, wọ́n pẹ́ àpadà sí ibùnú ni ọmọ bá tọrọ àlàáfíà ni.
Kò lè sinmi. Níbo ló ti sinmi? Láàlá wọn ní kọ́ìdà, wọn ní kọ́ìdà ní. Ọ̀tẹ́
بعد النجاح.
ànàjà tó bá ti sọ sí ìdíláyé tó ṣàṣeyọrí kò sí sinmi mọ́, ó ṣe kú ni.
Ǹjẹ́ tó bá ti di àṣeyọrí láyé kò sí ìsinmi máa ń ṣe é kú ni.
Ìsìn ibo ní ìsìn ọ̀hún ti fẹ́ wá. Ibi mo ti lọ pé Ànábì kan sallallahu alaihi wasallam wọn ò fi lára balẹ̀, wọn ò sì gbọdọ̀ má rí nǹkan gbọ́ lọ.
Sallam.
Inú tó sì burú jù láyé òun ni aṣíwájú tí wọ́n ń tì tí Ọlọ́run fúnra ara rẹ̀ ọba mú òdì ẹ̀ yóò ṣubú. Àtikọ́ Ọlọ́run owó díẹ̀ lọ́lọ́run máa fi ṣùgbọ́n àwọn náà yóò fi màláíkà sọ pọ́tì wọn lọ́tún lóṣì ìbírù bàbá o bàbá o ọ̀rẹ́ mi lọ́pọ̀ àkíyèsí ẹ̀ báyìí. Inú tó tún burú jù láyé lọ́rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́gbọ́n sọ ọ̀rọ̀ míì tán Tí ìjánu ọ̀rọ̀ bá sọ ọ́ lẹ̀ tó jòkó, tó bá pé ẹni tí ẹ̀mí rẹ̀ jìnnà sọ́dọ̀ Ọlọ́run tí máa ń kọmíníkéètì pẹ̀lú ọba tó dáa, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó padà lọ́dún bá tó dáa pé mo ti dọ́fíìsì rẹ lónìí o, ò ní bínú ni o, foríjì mi o. Yìí ṣẹlẹ̀ sí sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́rọ̀ ṣẹlẹ̀ sí mi rí. Mo lo wá sí mi ẹjọ́, mo lòdì kan wá sí gbóná, mo á wo fìtínà táwọn èèyàn ń dálẹ̀, mo á sọ lóde òun, mo ní wàláhì ní tètè kú, ẹ̀mẹ́ta mo wí. Mo wá délé tán lóru, mo ní ọ ní tètè kú sí wọ́n lọ lẹ̀mí súlé.
Allah àdúrà ni.
Wọ́n lóru tí wọ́n ní wọ́n lọ́hùn, mo ti dé ọ́fíìsì rẹ̀ ní nírọ̀lẹ́ o. Kọ kẹ́yìn wí báwọn pé ní tètè kú kọ̀ sábúrú bẹ́ẹ̀ ń ṣàdúrà fúnra mi ni àmọ́kùbí sí ní láyì.
Àdúrà ni.
Ní pé ìní tètè kú pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run.
Ǹjẹ́ kí n wí bẹ́ẹ̀ nígbàdúrà fúnra ara mi ni àmọ́ bá kú yọ̀ǹda ọlọ́wọ́ bá ti fi sí i.
Àdúrà ni. Òun ni ẹ̀kọ́ tó rọ̀ ká nẹ́bí ta gbọ́dọ̀ pọ̀ bá bí oníwọ̀n wá lọ́la.
ولا تقولن لشيء إني فاعل ذلك غدا
A gbọ́dọ̀ sọ kankan, ẹ gbọ́dọ̀ sọ kankan pé ìṣe báyìí lọ́la.
إلا يشاء الله.
Ọlọ́run ní ẹ fi tèmi sí mo lè ní ọmọ ṣe. Ọlọ́run náà rẹ̀ lẹ́wà yìí tún sọ fún ọ nù yìí ní tètè kú pẹ̀lú ìyọ̀dá rẹ ni o.
Àmín. Àmín ẹ̀sìn ẹ má ṣe ṣe wẹ̀sẹ̀. Àmín.
Pẹ̀lú ìyọ̀dá rẹ ni o. Pẹ̀lú ìyọ̀dá rẹ.
Àmín. Àmín.
Yìí ní tètè kú pẹ̀lú agbára rẹ.
Àmín.
Alágbára pẹ̀lú yọ̀ǹda rí ọlọ́wọ́ bá.
Ẹ nọ́ọ̀sì wà mà sùúrù ni èyí mo wíwùn ti ẹ̀gbà rẹ̀ ń jọ́ náà èyí tó yìí tí ń wí fún ọ yìí mo wà náà rẹ̀.
Ǹjẹ́
Àmín.
èyí tó
ولولا فضل الله عليك ورحمته، ولولا فضل الله عليك ورحمته لهمت طائفة منهم أن يضلوك وما يضلون إلا أنفسهم وما يضرونك من شيء. وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما.
Wọ́n máa ń dààmú ẹ̀, wọ́n dààmú ànábì ọ̀rọ̀ kí wọ́n dààmú.
ولولا فضل الله عليك ورحمته،
Ọlọ́run tí ẹ bá ṣe pé lọ́ọ̀lá
فضل الله عليك ورحمته
tí ẹ bá ṣe ọlá mi tí mo ṣe lórí rẹ mo gbọ́ láyè nínú ọlá mi àti kẹ́ mi tí mo ti parí lórí rẹ.
ورحمته نعم لهم طائفة منهم أن يضلوك
Wọ́n ìfọ́tò mìíràn àwọn apá kan náà àwọn àjọ yìí wọn bá sọ ẹnu wọ́n kó bàlùbàlù wọn bọ́ yóò sì jọ kó lórí ẹ̀ náà tí ẹ bá pé ọlá mi lórí rẹ àtànú.
وما يضلون إلا أنفسهم
Ọlọ́run bá tún padà lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ọ̀tẹ̀ lè nu ọ́, ara wọn náà wọ́n ó nù ìwé fìtínà kan pọ̀ ni ẹ bá ya bòyàn tí ò sẹ̀yìn tí ò ròyìn tí ń bá tiẹ̀ lọ tẹ̀ ẹ̀jọ́ gbádùn ayé ẹ̀. Ọlọ́run wọn fìtínà wọn kẹ́pọ̀ ni wọn ò lè sọnù wà wọn wọ́n sọnù.
وما يضرونك من شيء.
Ọlọ́run ní gbogbo tí wọ́n ń ṣe òun kò kónira kankan bá rí ànábì máa bá tiẹ̀ lọ.
وأنزل الله عليك الكتاب والحكمة
Ọlọ́run ni mo ti sọ tírà mi kalẹ̀ fọ́ ansọ̀lá àlékà àlìkìtàbà mo sọ tírà kalẹ̀ fọ́ mo sàlùkọ́ni fọ́ bìtìmẹ́tà mo ti gbé wísídọ́ọ̀mù tó máa fi wí mo ti gbé wísídọ́ọ̀mù fọ́.
والحكمة وعلمك ما لم تكن تعلم
Ọlọ́run ní jojoojúmọ́ lọ wà á lè kéwì ìfiọ́lẹ̀ jojoojúmọ́ ní nǹkan ní tọ́ọ̀mà ń kọ́dà nábì ń tírénì rẹ̀.
وكان فضل الله عليك عظيما.
Fọ́dúnlù láì àrékà àṣìbà Ọlọ́run ní èyí tí mo ṣe yìí kí n má fi ọlẹ̀ kí n má fi ń tọ́ ọmọ mọ́ gbogbo tí wọ́n sì ṣe kí ni ọmọ ní ọ lára wọn Kí wọ́n sì fẹ́ sọnù kí ni ọmọ sọnù ọdẹ mi lọ́jẹ́ lórí rẹ̀.
Fadlullahi alayka azima azima.
Àṣìbà àṣìmà ọlá tó tóbi sí ni kì í sọlá kékeré kí n má fi ọlẹ Ọlọ́run ní èso ọlá kékeré.
Ǹjẹ́ Ọlọ́run bá lọ́sọ bẹ́ẹ̀ onígbèmí Ọlọ́run bá kí mọ́bìrì ànábì ilé kìí ṣe ọlá kékeré lórí rẹ̀.
Géèbù yẹn ipa yìí pé géèbù.
Qul la amliku li nafsi naf'an wala darran.
Ìlànà sallallahu alaihi wasallam tó fi wá mọ̀ yìí pé àwọn màláìkà yẹn tí wọ́n jẹ́ àwọn màláìkà tó wá bá Nabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tó wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ànábì.
Alaihi wasallam.
Ìtumọ̀ fẹ́ ló ń bẹ̀ ni yí pé géèbù ni wọ́n ń wá ká, àmọ́ ànábì ìtọ́lọ̀ ń sọ nìyẹn pé àpà no ọba fi ibi sínú láìsí àbí insha Allah sí kó tó ní wọ́n padà wá lọ́la. Ọlọ́run tó fà tí ò fi jẹ́ ń dán lóhùn nù, àmọ́ ìbínú mọ́ èsì rẹ̀ ní ọwọ́ amọ́lọ́hún wá sọ fúnra rẹ̀ gẹ́ pé wà ìdáwọ̀ ẹ wá padà síbẹ̀.
Inna Allaha indahu ilmul ghayb ilmu saati.
وينزل الغيث ويعلم ما في الأرحام.
وما تدري نفس ماذا تكسب غدا.
وما تدري نفس بأي أرض تموت.
إن الله عليم خبير.
Lọ́yẹ kọ́lọ́ wọn wá sọ ọ̀rọ̀ géèbù.
Na'am.
Ó ní
Inna Allaha indahu ilmu saati.
ẹ̀ńdà ọba lọ wájú àyà yẹn ni ó fi wá dá.
Ya ayyuhan nasu taqu rabbakum wa khsha yawman la yajzi walidun an waladin.
Àyà kan ọsíwájú iná ńlá yẹn, ok, ìtì débẹ̀.
Na'am.
Ọlọ́run ní tá à ń pè ní ìmọ̀ kọ̀kọ̀ àṣà ìmọ̀
Inna Allaha indahu ilmu saati.
àsìkò yẹn márààrún yìí géèbù lọ́lọ́run fẹ́ẹ́ fi sọ. Ọlọ́run ní sáà kò sẹ́ni láti sọ pé wákàtí kan yìí ta lọ́dún mọ́ tí ó ṣẹlẹ̀ sáà nìyẹn àkókò sẹ́ni ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́dún Ọlọ́run lémi ni mo mọ̀ ọ́.
Wa yunazzilu al-ghaytha.
Yunasiru lẹ́gẹ́sà ìmọ̀ dàgbà dépò pé wọ́n ń dìtẹ́ ti jáwù, wọ́n ń dìtẹ́ ti àwò pé wọ́n pìrìdì tẹ̀ pé òjò ọ̀rọ̀ mi báyìí lọ́la, òjò onírọ̀ mi báyìí lọ́la, ń sì mú un. Àmọ́ yunasiru gẹ́sà ní wípé ẹ̀yin lè pìrìdìtì yunasiru gẹ́sà kó mi yàn sọ̀kalẹ̀ nẹ́ẹ̀sì lọ́lọ́gàìsà kó mi wọ́n sọ̀kalẹ̀ ló kò sẹ́ni tó lè sọ. Èmi Ọlọ́run ni mo ní géèbù bí ọyá yọ sọ àbí òní sọ. Ẹ̀yin lè pìrìdìtì ẹni pé òjò ọ̀rọ̀ lọ́la kọ́ wá sọ̀kalẹ̀ wọn agbára yín ọ̀ka.
Wa ya'lamu ma fil arham.
Ẹ̀kẹta nìyẹn, yàrá máa fi ara mi ìtì ń bẹ nínú àpòlùkẹ́ aláboyún. Ìtì ń bẹ nínú àpòlùkẹ́ aláboyún ni yí pé bí scan tó bá detect tó wò ọmọ yìí ọkùnrin ni, ọmọ yìí obìnrin ni, ìgbà míì gan ó lè má rí bẹ́ẹ̀, èyí tó pè lọ́yọ̀ kan lè jẹ́ méjì kan ó sùn léra wọn bọ́lọ̀ bá fẹ́ sọ lọ́hùn. Àmì èyí tó ga jù ń bẹ tí ń fi ń já sí pé yàrá mo máa fi
Wa ya'lamu ma fil arham.
káàlì kan ò dìtẹ́tì ọmọ tí ń bẹ nínú oyún pé lérí bú ọmọ ní àbí lérí rẹ. Kò sí agbára scan náà pé yàrá
Hafizakumullah. Ma fil arham.
má fi làrẹ̀ àn tẹkinọ́lọ́jì òjò kò gbọ́dọ̀ kọ́rọ̀ Ọlọ́run dànù, kò sí ha kò lè ha má fi làrẹ̀ àn. Tẹkinọ́lọ́jì làwọn gbé wá pé tẹkinọ́lọ́jì dàgbà dé stage yìí pé sẹ́ ó lè dìsẹ́ẹ̀tì ní bẹ́ẹ̀ ní aláboyún. Tọ́ba rí scan tó gbóná, ọkùnrin ni, obìnrin ni, méjì ní bá a ṣe ń wo yìí yà gbọ́ èyí nǹkan ọlọ́mọ ń já wọn kulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àní tẹ bá dìtẹ́ tiẹ̀ tọ́ bá rí bẹ̀ sẹ́ yá àlàmù máfìlà scan ti dìtẹ́ ti eléyìí bú ọmọ ní àbẹ́lẹ́rìí rẹ.
Ma fil arham.
Ǹjẹ́ tí bá rí bẹ́ẹ̀ wọ̀ yìí tó bá ti tẹ́tí ọmọ bọ́lórí ibú ni àbọ́lórí rẹ̀?
Wa ma tadri.
Ló fi já pé ń jọ míì tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá Tí wọ́n fi ṣe sábàbù nùsú lọ́rọ̀ Ọlọ́run, àwọn àfáà máa ń rọ̀ dànù gbà mí ni. Tó bá dojú wọn no. Tó bá wo ọ̀rọ̀ opó, ńgbà wọn fẹ́ sọ̀rọ̀ opó, wọ́n wá ní oṣù 4 àtọjọ́ 10 ni. Ok, téèyàn bá wá ẹni tó fẹ́ sopó ibẹ̀ nínú ẹ̀wọ̀n tó lóyún, wọ́n wá ní ìjọ́ tó bá ti bímọ ni, wọ́n á ní pé ìjọ́ òun ni opó tiẹ̀ tán, kó máa jáde kó máa ṣe tó bá fẹ́. Ọlọ́run sì sọ kóṣù 4 àtọjọ́ 10. Èyí ò ní ọ̀wá làákàyọ̀ máa béèrè yìí pé tẹ́ ẹ bá fìyàn ṣe sábàbù nùsùlù pé bóyá báwo ló ṣe rí nù, àti pé ó kọ̀rọ̀ Ọlọ́run ọba dànù nù, torí oṣù 4 àtọjọ́ 10 òun ntọ́lọ̀ ń kọ kalẹ̀ ni. Tọba ní o ti wá bímọ opó tiẹ̀ tán, ìjọ tí skáàní bá wá sọ fún wa sẹ́ ipò ọkùnrin ni tọ́ba dobìnrin, ọ̀rọ̀ Ọlọ́run tó wí báyìí kó ayà lámù máfìlì àrẹ ámú sọ́wọ́ tí ọ̀wá ní sẹ́má ni. So ìtọ́nà ń bá ti èyí Ọlọ́run bá ti dájọ́ pé ọ̀rọ̀ rẹ̀ ní kò ṣeé kó dànù, ìdí kan kò lè kó dànù, ọ̀rọ̀ Ọlọ́run wọ́n máa jọ́rọ̀ Ọlọ́run ọba lọ ni. Ipe ìtì ń bẹ náà pòlùkẹ́ aláboyún kò sẹ́nìkan tó lè fèsì ẹ̀, kò dí pé scan níbi tẹ́tì ẹ̀ lọ́wọ́ nígbà tí màá dàgbà nísìn débi IVF. Ọ wà á di pé IVF ń bó ṣe gbóná tó kọ̀ wá dé ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́wọ́ pé yàrá bùnú máa ń yẹ sáwù náà sá.
ويهب لمن يشاء الذكور يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما.
Wá ń táwọn tí IVF sì bèsì ẹ̀ lélẹ́rìí pé kò sí pé kò bímọ. Kódà àwọn tó tì má tó ti dàgbà, wọn ìmọ̀ àwọn dàgbà débi pé bókú gan ó lè bímọ. Yes, tí wọ́n bá ti gba nǹkan ẹlẹ́ wọ́n sì wọ́n kan gbé sínú rẹ̀ yóò sì dọ́lọ́mọ.
نعم.
Bẹ́ẹ̀ ni sárògẹ́tì ẹ̀ àgbàlagbà àwọn tó ti bá mọ̀ débi yìí pé èèyàn dàgbà yìí pé ó ti wá menopause, kò sí ń jẹ́ pé menopause kò lè bímọ o, ó lè bímọ. Wọ́n gba ẹyin ẹ̀ ni ẹnìkan àbá kárì rẹ̀, òun ni sárògẹ́tì ẹlòmíì ọba kárì rẹ̀, wọ́n gba ẹyin rẹ̀ àtàtọ̀ tọkọ rẹ̀, wọ́n á gbé fún ọmọ kékeré kan kọ́ kárì rẹ̀, wọ́n fún lówó, kò ní ìbátan kankan pẹ̀lú ẹni tó kárì rẹ̀, ọkọ̀ lásán ni. Bí àsìbọ̀ sọ̀bù tí bá ń lọ kọ́ ọmọ lọlé rẹ̀ ni.
ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا.
Ìdí mo fẹ́ lò ń bẹ̀ ni pé bí IVF yẹn ṣe wá lágbára tó, kò wá kó ọ̀rọ̀ Ọlọ́run yàábùlì máa ń yẹ̀sán wà kí má dànù.
يجعل من يشاء عقيما إنه عليم قدير.
Kò kó wáyà tí alù máa ń yẹ̀sán wà kí má kókó dànù.
عقيما
Ẹlòmíín ṣe IVF lẹ́ẹ̀mẹ̀wàá kò sì ní mú. Kò lè mú. Kò sì ní lòun gbàtí èwù.
إنه عليم قدير.
Òun náà gbé wa, ó ní ìnáwó àlímù kọ̀dírù.
لا إله إلا الله.
Àlímù géèmù ni èmi mo ní máa ń pa rẹ̀ pé ọkùnrin àtobìnrin tó súnmọ́ra wọn yóò doyún ni àbí òní doyún, géèmù ni. Èmi ni mo ní.
قدير.
Kọ̀dírù agbára rẹ̀ sí ọ̀rọ̀ ẹnìkan. Èmi náà ni bí màá tẹ̀lé kọ́ dàgbà tó sẹ́. Èmi kọ̀dírù àlè wákọ̀dírù àlàjáde. Èmi mo lágbára lè gbé kọjá bẹ́ẹ̀ bí bàbá gbára sí kò ní dáa náà ni. Òyìnbó dókítà náà ni àṣekọ́ má mo rí àfẹ́yìn wọn mu ni.
Ayakum.
Òun ní bẹ́ẹ̀ lómi ti máa ń dààmú ayé ara rẹ̀ mọ wàhálà àlò iná ní túláàsì sórí gbogbo tí wọ́n rò pé ó ṣe lọ́jẹ́ òun kọ́ kádàrá kó ní tiwa látọ̀ òní ẹlòmíín ṣe ó fi yọkùnrin kò sí nǹkan kan.
وما تدري نفس ماذا تكسب غدا.
Ẹ̀mí kọ̀ọ̀kan kí ni ó dà bọ́ bá dọ̀la gébù ni.
وما تدري نفس بأي أرض تموت.
Ẹ̀mí kọ̀ọ̀kan ní kí náà mà kí lọ́ọ́ mà tẹ́mi kọ̀ọ̀kan tí ó dà tó bá dọ̀la ló gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó ń ná wọn lánàá bójúbólẹ̀. Ìsìn wọn bọ̀ mbẹ̀ yìí. Wọn ò ní kó di sọ́ọ̀kì yóò sì di gọ́fúnà.
Allah.
Yóò máa lé mi mọ́kọ́. Kò gbọ́dọ̀ kó wọn màmí ẹmú mi déwájú kí ju ara mi fún ọ. Bọ́ bá ti kọ́kọ́ yọjú sí aburú sí ní ọkọ náà tí.
Allah.
Ká a ẹ mọ̀ pa lè dà báyìí. Wọ́n á pé tó lè ràn aró ni yóò ràn aró, èyí tí ọba lè ràn aró yóò mọ̀ wá wọ̀ pé wọ́n Ọlọ́run. Á dẹ̀ padà wá bọ́ bá ti jáde ẹ má jẹun débi mọ́ o. Wọn ò ṣe dáadáa fún wa ń gbà wá kékeré.
وما تدري نفس ماذا تكسب غدا.
Gádà àbí wọ́n tó ń tọ́ ma tọ́ ọmọ tí ó yà títọ́ ọ̀tọ̀ kádàrá ọ̀tọ̀ ọ̀tọ̀ ni Ọlọ́run ló ní kádàrá ọmọ tó fẹ́ yà. Ntọ́ bá fẹ́ tọ́ bá yà títọ́ tó bá tọ́ lónìí dáadáa ń tọ́ bá wá dọ̀la tọ́ wá yà á ní ha àwọn olóore wa nù ọ̀nkù mi nù àwọn jẹ́ ń kàwé. Àwọn ọ̀nkù mi nù iṣẹ́ tẹ́lẹ̀ tí fi ń jẹun lónìí àwọn náà fi mí síbẹ̀ ọ̀nkù mi nù gbà gbọ́dọ̀ wọn wọn ò fi àtọ̀ sáàrin mi àtọmọ wọn ò fi ọkọ̀ rọ mọ́tò lè lọ ibi tí báwa mi náà mo máa ń gbé lọ ọ̀nkù tí wàá dàgbà kò lè ra mọ́tò mọ́. Àwa ní dáadé ẹ̀ wá gbélé yìí àwa náà ti gùn ti yín rí kódà àti fi gbá nǹkan rí.
Allah.
Máa sá
تكسب غدا.
jẹ́ibù.
وما تدري نفس بأي أرض تموت.
Ọlọ́run karùn-ún nafsun bí àìnà harbi tẹ̀mọ̀t ẹ̀mí kọ̀ọ̀kan ẹ̀mí kọ̀ọ̀kan ibo ni ó tán sí.
Allah.
Àyè àbìdìn.
تموت.
Wọn lọ́ba kan bẹ ó lówó púpọ̀ ó wá lọ wá sáré tó yanjú ibi tó fẹ́ kú sí. Bóun bá kú àsọ ibi ẹni ẹ̀sìn ń sí ẹ̀sìn máa ṣe ọdún kẹsọ́ ọdún ọdún ni o. Sọ pé ẹ máa celebrate rẹ gbogbo nǹkan tẹ́ ẹ máa ṣe ní ó ti sọ gbogbo ohun tí wọ́n máa ṣe ń bẹ̀ fún wọn ó ṣètò nu.
Ọ̀dà. That's right.
Ó wá ń lọ ayé lọ. Géèbù tọ́pọ́lọ́ ló ní kò sẹ́ni ó ní. Ọlọ́run wa fẹ́ fi hàn pé géèbù òun lòun ní. Wọ́n wá travel sọ̀tùmọ̀ polówó ikú súnmọ́ wọn gan. Ọ̀gbọ́n náà ọ̀nà wo ni kò fi súnmọ́ lówó lẹ́yìn kọ́ lọ́wọ́ wọn bá wa ṣàánú wọn. Téèyàn bá ti lówó fírídọ̀mù wà òṣì ní máa dá yàn dúró.
Ǹjẹ́ bẹ́ẹ̀ yẹn bá ti ní owó lọ́wọ́ fírídọ̀mù wà àmọ́ òsì ní máa ń dá ìdúró sójú kan.
Tó ó fẹ́ ntọ́ fẹ́ ṣe ntọ́ fẹ́ ṣe tí ń bẹ lẹ́ni ọ fẹ́ ṣe òṣì ọmọ wa mú dájọ́ nígbà tí ọ̀sọ́ náà tó tó báwọn bá ṣe olówó kódé yìí tí ó pa fírídọ̀mù tó ní tówó ti wà ń lẹ́ẹ̀kan náà ni yóò sì kú bí sàárọ̀ bá pọ̀ lọ́ba travel pẹ̀lú àwọn èèyàn rẹ̀ wọ́n bá lọ. Ọlọ́ba ní èmi wá fẹ́ sọ gébù nísìnyí ìwọ ti sọ tèmi náà sọ tèmi pléènì ń já
Allah. La ilaha illallah.
ń bọ̀ wá já gbogbo àwọn ìyókù tó kù wọ́n rí wọn róhùn
Allah.
gébù nù
Ǹjẹ́ ńgbà tí pílẹ̀nì náà jẹ́ gbogbo àwọn yòókù tí wọ́n jọ wọ mọ́tò tí wọ́n jọ wọ pílẹ̀nì ni wọ́n rí wọn òróhùn.
wọ́n
Ìhùn ni wọ́n ń pè ní kọ̀kọ̀.
Ọlọ́run wá fi ń fèsì fún un pé bíáyì árí
وما تدري نفس بأي أرض تموت.
ìyẹn àwọn ẹni Ọlọ́run wà tí wọ́n á ṣètò kalẹ̀ pé báwọn bá kú ibi báyìí ní kẹsì àwọn sí ìyẹn kọ́ ìyẹn lè ṣètò ibi tó fẹ́ kú sí àmọ́ ò gbọ́dọ̀ pé dandan ibi tó kù sí ni Ọlọ́run ibi tó kù sí pé ẹ ṣètò ẹ bọ́lọ̀ ń bá ní títán dé tọ́ba káwa mọ́lé ibi òun fẹ́ sùn ni bàbá sì káwọn mọ́jú bàbá káwọn mọ́ náà ní ẹ̀sìn ń sí o àmọ́ bí insha Allah á délé ká tó kú ah bí ayé àrùn tẹ̀mù.
وما تدري نفس بأي أرض تموت. إن الله عليم خبير.
Inna Allaha
عليم خبير.
inna Allaha alimul khabir.
Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àwa níbi ọ̀rọ̀ kọ̀kọ̀ ló fi mọ̀ yí pé anabi ibi tó mọ kọ̀kọ̀ dé. Àdìsí kan àwọn àfa gbà wá. Mo fẹ́ so pọ̀ mọ́ àyà kan. Wọ́n ní ìyá wa Aisha nípa ìṣesí obìnrin ni o.
Akramakumullah.
Wọ́n níjọ́ kan ànábì wọnúlé.
Sallallahu alayhi wa sallam.
Bí ṣe ń wọlé báyìí, ń fasọ́kọ́ wá jẹ́ yàrá Aisha, ń fi aṣọ yẹn kọ́ bẹ̀ báyìí dé. Tí Aisha ti wò pọ́kọ̀ mi dé, ànábì bá dé, ànábì bá tún rí aṣọ padà.
Wọ́n rí aṣọ.
Ń rí aṣọ.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Al-Islamu dinu liwasatiyati. Al-Islamu dinu liwasatiyati.
Ànábì bá sallallahu alayhi wa sallam, ànábì bá rí aṣọ padà.
Tó.
Wọ́n ní ànábì wá rí aṣọ, rírí aṣọ tó wá rí aṣọ ni ànábì bá jáde gẹ́gẹ́ bí ìṣesí àwọn ìyá wa. Láìsà bá ń yọ tẹ̀lé ànábì kẹ́lẹ́kẹ́lẹ́, bá ànábì ṣe ń lọ ní tẹ̀lé. Ọlọ́mọlálẹ́ ìyá òbí tó yà sí. Sallallahu alaihi wasallam.
Sallam.
Ó wá yọ tẹ̀lé ànábì kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Ọgbà tí ó rí pé ànábì lọ sí Bàkíyà, ibi tí wọ́n ń sin òkú sí lànábì lọ.
Allah.
Òun náà dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ànábì bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Bàtà ànábì ṣàdúrà tó rí pé ọtá àsìkò tá ànábì ọ̀rá ń dọ̀bàdúrà gẹ́gẹ́ bí obìnrin fúrú. Iléyá wọn wá sáré ká ànábì ọmọ bàbá wọn, ó ti sáré délé bí ẹni tí ọ̀lọ́bì kankan. Báyìí ànábì sì wọlé báyìí. Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní Aisha ń bọ̀ lọ sí inú ilé náà lọ wà, ó nílé lòún wà. Ó ń bọ̀ láti ibì kan, ó náà bọ̀ láti ibì kan. Ànábì ní Aisha, níbi tí Ọlọ́run fi géébù hàn dé torí pé ń gba wá yìí, nìkí èé sùkù sí i lójú. Sallallahu alaihi wasallam.
Sallam.
Ó ní Aisha tètè jẹ́wọ́ kọ́lọ́hún tó wá bá wa dá sí o. Tó wà pé ní ìsinyìí ní mẹ́sẹ̀ Jìbìrì lóde tí wàá bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ̀fọ́ wa bá Aisha, Aisha ní rárá kò rí bẹ́ẹ̀, ńgbẹ́ ìfàsọkọ́ tẹ̀sán wá rí àtọ́ tẹ́ lọ, lòun á kọ́ yẹ lọ yàrá ẹlòmíì ni lòun tẹ̀lé yín, òun á ké bá kí àlẹ́ wa. Ń bọ̀ wá wí bẹ́ẹ̀ tán, lànàbí wa sọ àdíjọ́ wa sọ gbólóhùn yìí pé sallallahu alaihi wasallam. Ànábì wa ní Aisha, nítòsẹ̀lẹ̀ jẹ́ ń sọ fún ọ.
Marra biqabrayni.
A ní ànábì ní tó ṣẹlẹ̀ ni pé sórí bí ṣe ń wọlé òun ní Jìbìrìlù wá bá mi, tètè jáde padà o, wọ́n fìyà jẹ àwọn àlùmọ̀ rẹ̀ méjì lọ́wọ́ nìsín.
Marra biqabrayni faqala innahuma la yu'assabani.
Wọ́n fìyà jẹ àwọn méjèèjì ń lọ́wọ́, òun lọ́jọ́ gbé wá pé a rìn níbi sàárè. Àwọn méjèèjì ń ìyà gidi ni wọ́n ń jẹ.
Wa na'am.
Ó rò pé gbé alifu wá àti lam tòkìdì ni tòkìdì méjì nù pé wọ́n fìyà jẹ wọ́n lọ́wọ́ o.
La yu'assabani wa ma yu'assabani fi kabirin amma ahaduhuma.
Ó ní ń bọ̀.
Na'am.
Ànábì wa fàṣà pé kọ́ wá rí tí wọ́n sì ń torí ẹ̀ fìyà jẹ wọ́n yìí, kì í máa ṣe nǹkan kan tó tóbi kan ni wọ́n ṣe fa. Olùkírun ni wọ́n o, olùsílọ́hun ni wọ́n o, olùgbàwẹ̀ ni wọ́n o, wọ́n yọ sàká gbogbo nǹkan wọ́n ṣe, kí ló bíyà fún wọn nù sàárè? Ó ní kí èsì tó tóbi.
أما أحدهما فكان لا يستتر من البول.
Ó ní ọ̀kan nu wọn tí wọ́n ń fìyà jẹ, kí ló mú wọn fìyà jẹ? Àtọ̀mọ́tàbà. Wọ́n bí wọ́n bá ti tọ̀ kì í tábà. Ó ní tọ́jà wọn máa fìyà jẹ́nu sàárè nu wípé kò ṣe mímọ́.
Ǹjẹ́ ohun tó jẹ́ tí wọ́n máa fìyà jẹ nínú sàárè ni pé kò ṣe mímọ́, tó bá ti tọ̀ kì í tábà àbí
Tó bá ti tọ̀ kì í mára.
Kì í mára.
Lọ́jọ́ wọn máa fìyà jẹ pé agbọ́pọ̀ kírun ọgbà wẹ inú ọ̀hún tó kí tẹ bóun kí pẹ̀lú ẹ̀gbin ni.
Ǹjẹ́ ẹgbẹ́ kò kírun ọgbà wẹ̀, àmọ́ gbogbo òun tó ń kí náà tàwẹ̀ rẹ pẹ̀lú ẹ̀gbin ni.
وأما الآخر فكان يمشي بالنميمة.
Ó ní kí ló fà tí wọ́n fi ń fìyà jẹ lẹ́ẹ̀kejì inú sàárè, kí ló fà yà tiẹ̀? Gbogbo ọjọ́ ayé rẹ̀ òfófó ni máa ṣe ká.
Ǹjẹ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fìyà jẹ?
Yẹ́msì.
بالنميمة.
Yóò máa tibì kan bọ́ síbì kan ni.
Yóò máa tibì kan bá tibì kan ni, òfófó ní ṣe káàkiri.
Gbé borun ni.
Gbé borun ni.
Ẹsẹ̀ ti gbọ́.
Ṣé ẹ gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀ wù?
Ètò ń kírun lóòótọ́, ń gbàwẹ̀ lóòótọ́, gbogbo sẹ́ni ṣe, àmọ́ olófòófó èèyàn ni tọ́jú wọn máa fìyà jẹ́nu sàárè nù pé bó o ṣe sí lọ́hùn tó yìí olófòófó ni ọ́.
Ǹjẹ́ bó o sì ti láwọn ọba tó ń kírun tó ń gbàwẹ̀ olófòófó ni ẹ́?
Ànábì wá ń rìpọ́tù ẹ̀ ń fáìsà pé.